Ta nílùú ń fẹ́? Níbo ni ìpínlẹ̀ Ògùn fẹ́ dúró sí lórí ìbò gómìnà tí yóò wáyé lọ́dún 2027? Ta ni ìpínlẹ̀ Ògùn fẹ́? Ta ni ìpínlẹ̀ Ògùn ó dìbò gómìnà fún? Ṣé Sẹ́nitọ́ Solomon Ọlámilẹ́kan Adéọlá ni látinú ẹgbẹ́ òṣèlú APC, àbí Ọ̀nàrẹ́bù Ládi Adébútú látinú ẹgbẹ́ òṣèlú PDP? Ta ni àwọn èèyàn ó dìbò fún nínú àwọn méjèèjì lọ́dún 2027 nípínlẹ̀ Ògùn? Sẹ́nitọ́ Yáyì, ọ̀pọ̀lọpọ̀ ipò ló ti jẹ nípínlẹ̀ Èkó kó tó tún wá ṣe sẹ́nitọ̀ nípínlẹ̀ Ògùn. Ipa wo ni Sẹ́nitọ́ Ọlámilékan Adéọlá ti kó lórí ìdàgbàsókè àwọn ènìyàn àti iṣẹ́ tẹ̀síwájú ìlú nípínlẹ̀ Ògùn tó fi jáde pé òun fẹ́ ṣe gómìnà lọ́dún 2027? Ẹni kó jáde kó sọ fún wa ká lè mọ bí tìlú fẹ́ dúró sí. Ohun tó ní kálukú bá gbìn kójò tó rọ̀ ní ọ̀ká àṣesílẹ̀ làbọ̀ wá bá aṣojú Odùduwà. Ohun tó ní kálukú ti ṣe kalẹ̀ tẹ́lẹ̀ ní ọgbà lérè. Ọ̀nàrẹ́bù Làdọ́ olóṣèlú ni, ọjọ́ ti pẹ́ tó ti ń dipò òṣèlú mú nípínlẹ̀ Ògùn. Èèyàn mélòó ló ti ti ara rẹ̀ dìde? Iṣẹ́ ìdàgbàsókè ìlú mélòó ló ti ṣe tó fi jáde lásìkò yìí pé gómìnà lọ́kàn tí òun fẹ́ ṣe nípínlẹ̀ Ògùn? Ẹni kí Ọ̀nàrẹ́bù Ládi Adébútú kó jáde kó sọ fún wa. Òṣèlú àsìkò yìí ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n wa Ládi Adébútú, ẹ dá wa lóhùn ìbéèrè. Àwọn àdáhùn tí ẹnìkọ̀ọ̀kan yín bá dá wa lóhùn lórí àwọn ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ yín ni ó fi hàn wá ẹni tá a dìbò gómìnà fún nípínlẹ̀ Ògùn lọ́dún 2027 lórílẹ̀‐èdè Nàìjíríà. Sẹ́nitọ́ Solomon Ọlámilẹ́kan Adéọlá Yáyì, Ọ̀nàrẹ́bù Ládi Adébútú Làdọ́, bó ti jẹ́nu ìbéèrè ni, kì í sọ̀rọ̀ ọjà. Ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ògùn, ibi tí a bá bá iṣẹ́ ìwádìí ojúṣe ẹnìkọ̀ọ̀kan wọn dé, á jábọ̀ fáráyé. Òun ní ọ̀tọ̀ wá sọ́nà ẹni tá a tẹ̀lé nínú wọn. Ìbéèrè látún béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ògùn, ta ni aráàlú ń fẹ́ nínú àwọn méjèèjì tá a ti béèrè béèrè lọ́wọ́ wọn yìí? Ẹ sọ fún wa ká lè mọ bí ìlú ń rè. Tó aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.